Tòórọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ́n ní àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Níbẹ̀rẹ̀ ọjọ́ òní ni ìròyìn tí ń jà ròyìn ròyìn wípé abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó ni ó ti di ẹni tí wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ kúrò lẹ́yìn rẹ̀. Lẹ́yìn náà, abẹnugan tẹ́lẹ̀ rí tí í ṣe Mudashiru Obasa ni ó wakọ̀ wọlé ìgbìmọ̀ aṣòfin náà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́lọ́kan-ò-jọ̀kan lẹ́yìn rẹ̀ tí wọ́n dì àmọ́ra ogun. Tààràtààrà ló mórí lé ọ́fíìsì abẹnugan náà léyìí tó ti fìgbà kan rí wà nípò náà, tó sì fipá wọlé. Láìpẹ́ ni àwọn aṣòfin ni wọ́n ti péjọ ní méjì mẹ́ta lábẹ́ ilé kan nínú ọgbà náà tí wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, nítorí pé onírúurú àwọn arìamọ́ra ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti darí wọn wọ ọgbà Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà. Àwọn olùdúróṣinṣin tí í ṣe tẹnitẹni àti alátìlẹ́yìn abẹnugan tí wọ́n yọ kúrò náà tí í ṣe Ọbaṣá ni wọ́n ti wá dé lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n nínú àwọn ọkọ̀ akérò, tí wọ́n sì ń kọrin pẹ̀lú ìlérí láti túbọ̀ máa ṣe àtìlẹ́yìn sí abẹnugan náà tí í ṣe Mudashiru Ọbaṣá. Ní báyìí, ipò tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìlú Èkó náà wà ò fararọ rárá bí ìdààmúdàbò ṣe bá gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà. Akọ̀ròyìn wa Musa Toliat sì ń ṣe òfíntótó bí ó ṣe ń lọ àti ohun tó kàn nígbà tí ó ń jábọ̀ ìròyìn fún wa. Wọ́n ti ṣàpèjúwe ẹ̀kọ́ gẹ́gẹ́ bí gbígba ìmọ̀ tàbí ọgbọ́n nípasẹ̀ ìkẹ́kọ̀ọ́, ìrírí tàbí kíkọ́ni. Èyí wáyé lásìkò àbẹ̀wò ìmọ̀ ìwà ẹ̀kọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ Kiddies Home Montessori àti àwọn akẹ́kọ̀ọ́ Golden Gate Model College ń ṣe sí ilé iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Mercy Eseshi lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Àwọn akẹ́kọ̀ọ́ Kiddies Home Montessori School àti Golden Gate College ni wọ́n ṣe àbẹ̀wò ìmọ̀ ìwà ẹ̀kọ́ wá sí ilé-iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde láti mọ bí wọ́n ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán, bí ẹ̀ka kọ̀ọ̀kan ṣe rí, iṣẹ́ wọn àti àṣeyọrí iṣẹ́ náà tí ó fi di gbígbọ́ nílé lóko. Igbákejì alákòóso iléeṣẹ́ amóhùnmáwòrán ọ̀hún tí í ṣe Kẹ́hìndé Gbadéyàn pẹ̀lú alákòóso akẹgbẹ́ rẹ̀ tí í ṣe Mojísọ́lá Ọláòṣèbìkan ni wọ́n mú àwọn akẹ́kọ̀ọ́ náà káàkiri gbogbo ẹ̀ka tí ń bẹ ní NTA Ìjẹ̀bú Òde láti lè fi wọ́n hàn bí iléeṣẹ́ amóhùnmáwòrán ọ̀hún àti ẹ̀ka kọ̀ọ̀kan ṣe ń ṣiṣẹ́. Lára àwọn ibi tí wọ́n mú àwọn akẹ́kọ̀ọ́ náà lọ ní ìyàrá agbára, ẹ̀ka ìròyìn, ẹ̀ka ètò, yàrá ìtún àwòrán tò àti àwọn ẹ̀ka tó kù. Pẹ̀lú inú dídùn àti ayọ̀ náà ni àwọn akẹ́kọ̀ọ́ náà fi sọ ohun tí wọ́n kọ́ nínú ìbẹ̀wò ìmọ̀ ìwà ẹ̀kọ́ náà. Ilé ẹ̀kọ́ Montessori School àti Golden Gate Model College ni ó fìkàlẹ̀ sí Engineer Túndé Ọ̀ṣúnsànyà Close, Òkè Ọ̀wà, Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Àfojúsùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni láti ṣẹ̀dá ètò owó orí tí ó tọ́, tí ó hàn gbangba, tí ó ní àkóyawọ́ ohun ìmúnádóko, tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, tí yóò mú ìwúrí bá ìdókòwò àti láti mú ìdàgbàsókè bá ìgbésí ayé àwọn aráàlú tí ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn báyìí ni àwọn ẹni tọ́rọ̀ kàn ti ń bá àwọn aṣòfin sọ̀rọ̀ lórí ìlànà òfin náà. Akọ̀ròyìn wa Lami Ali ni ó jábọ̀ ìròyìn náà. Ìgbìmọ̀ àwọn ẹni tí ó wá oṣù Ramadan ní Sokoto ti sọ wípé ọjọ́ Jímọ̀, ọjọ́ 28 oṣù kejì ọdún 2025 ni ó jẹ́ ìbẹ̀rẹ̀ wíwá oṣù Ramadan tọdún 1446 AH. Èyí ni ó jẹyọ nínú àtẹ̀jáde tí Waziri Sokoto àti alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sìn ìgbìmọ̀ àwọn Sultan Sokoto, ìyẹn ọ̀jọ̀gbọ́n Sambo Wali Junaidu buwọ́lù. Níbẹ̀ ni ó ti pe àwọn mùsùlùmí nílé lóko lódò lẹ́yìn odi láti gbáradì fún ṣíṣe àwárí oṣù tuntun tó máa ma di ọjọ́ Ẹtì Friday, kí wọ́n sì gbìyànjú láti jábọ̀ rírí oṣù náà fún olórí àbí ẹ̀ka tí ó bá súnmọ́ wọn láti lè fi tó Sultan ilẹ̀ Sokoto létí, tí í ṣe ààrẹ àgbà orílẹ̀-èdè Nàìjíríà fún ọ̀rọ̀ mùsùlùmí, ìyẹn Muhammad Sa'ad Abubakar, fún kéde lọ́nà tó tọ́. Àkọsílẹ̀ náà fi kún wípé tí oṣù tuntun náà bá ti di àwárí, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí ni ẹ lè kàn sí láti lè jẹ́ kí àwọn ìgbìmọ̀ tó ń wá oṣù Ramadan náà ò gbọ́. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ní 080 37 15 71 00, 080 66 30 30 77, 080 35 96 53 22, 080 99 94 59 03 àti 070 67 14 69 00. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.